Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
You understand? Ẹ ilé ayé, ilé asán, ilé ayé, ilé asán. Mo lè ṣe yìí, mo lè ṣe tọ̀hún. Kí ni àwa la lẹ́nu ń bẹ̀? Àwa la lè sọ gbá, àwa la lè ṣàgbọ̀n. Òun ló jẹ́ kí case ọmọ Fọláyẹn kó jẹ́ kó rí bó ṣe rí lọ́jọ́ tòní. Case ọmọ Fọláyẹn ìbá ti jẹ́ case kan tí ìbá ti dùn dáadáa láti lẹ̀ wá, àmọ́ gbọ́ jẹ́ wípé afẹ́pẹ́pẹ́ lágbájá, afẹ́pẹ́pẹ́ tẹ̀mẹ̀dù, ibi tí case yẹn ti bàjẹ́ láti lẹ̀ wá nìyẹn. Case wípé mo fẹ́ fi pẹ́pẹ́ yan ni, àtìgbà tó ti gbé dé ọ̀dọ̀ wọn náà ti fọ́ case yẹn lójú. Ọmọ wa ń béèrè pé òun nídìí mọ́tò ẹ̀, ṣó ti wá béèrè jù ni? Kọ́sì nǹkan tí ò tí ì yé mi ni bí gbà ṣe wá gbà bí ẹni gbàgbé ọtí. Kò tí ì béèrè jù. Ṣó ti béèrè jù ni? Kò lọ́dọ̀ tèmi, kò tí ì béèrè jù. Ẹni tẹ́ ẹ kọ́lé fún tí ó sì kọ́bọ̀ ń bẹ̀, tẹ́ ẹ dá lókòwò bíi 20 tí ò mú kọ́bọ̀ ń bẹ̀, níjọ́ tó bá máa jáde, bí kó jáde ní ọjọ́ Monday, kó lóun wà lóòtẹ́ẹ̀lì kọ́ o. Ẹ̀yin ẹkú, ẹ̀yin ẹkú náwó o, ẹkú òtútù lamẹ́ríkà o, ẹ pẹ̀lẹ́ ti snow yìí ní UK o. Èmi wà ní hòtẹ́ẹ̀lì tèmi láàárọ̀ Monday o. Ó ń tàn wá jáde, ló wà ń bí wá lóun béèrè mọ́tò, ẹ̀ wá ń bínú. Ẹ̀ kí ló wá ń bí wa nínú? Ó tàn wá jáde, lóun nídìí mọ́tò, ẹ̀ wá lẹ̀ ń bínú. Ìgbà ń kọ́lé, ẹ̀ bínú. Ìgbọ́n gbé mọ́tò àkọ́kọ́ fún, ẹ ò bínú. Ìgbọ́n ṣí ṣọ́ọ̀bù rẹpẹtẹ, ẹ ò bínú. Kí ló wá báyìí tó náà bá wá sọ pé mo máa nídìí mọ́tò? Ńgbà tí Dọ̀kásì sọ, ẹ ṣe dáwó tẹ́lẹ̀ fẹ́ ra mọ́tò, ẹ ṣe bínú ńgbà yẹn pé Dọ̀kásì, ta ló fẹ́ lọ ra mọ́tò fún? Ọmọ yóò ṣiṣẹ́, tó bá ra mọ́tò, bó ló máa ti rówó epo? Tí mọ́tò bá bàjẹ́, ṣíwọ́n náà ló máa pè kó wá gba kó lọ tó máa wá mẹkáníìkì fún? Ẹ ò bínú. Ntọ́kọ̀ wá ń bẹ̀ ní sí pé òun ló fúnra ẹ̀ sọ̀rọ̀ síta, ó tán. Gbogbo pé mọ́tò, ilé, nǹkan kan, ntọ́kàn fi jẹ́ kó yàtọ̀ ń sìn ní pé fúnra ẹ̀ ló sọ pé mo wá nídìí eléyìí báyìí o. Ìgbà ilẹ̀ wa rò pé ó yẹ ká bínú, ó yẹ ká gbé síta, ó yẹ ká blame ẹ̀, ó yẹ ká sọgbá, ó yẹ ká ṣàgbọ̀n, ó yẹ ká pè ní pé aláìmoore. Àá, kí ni dé tó fi moore? Ẹni lo mọ́tò, ilé tó kọ́ yẹn gan, púpọ̀ nínú yóò ní ilé tó ná wọn kọ́ fún, púpọ̀ nínú yín ò ní kò kọ́ irú ilé bẹ́ẹ̀. Ẹ̀já kólà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là. Mọ́tò tó kọ́kọ́ rà fún gan tó jẹ́ fake, púpọ̀ nínú yín ò ní mọ́tò yẹn. Yẹn kí ló wá bàdì tọmọ bá ní pé ẹ̀yin ọ̀dẹ̀ yìí, ẹ bọ́ síbí, ṣe mọ̀ pé celebrity ni mí? Àbójú yín fọ́ ni? Ṣé kìí ṣe pé ẹ ti ń ṣí èrè níbi tẹ́ ẹ wà pẹ́tẹ́lẹ̀ náwó wá? Ṣé ẹ mọ̀ pé celebrity lélẹ́yìí? Celebrity tí ó ń fẹsẹ̀ rìn, ẹ̀yin dẹ̀ jókòó síbẹ̀, ẹ̀ ń wò. Ṣé kò yẹ kẹ́ ẹ ti mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe? Aláàánú kọ́nù yín, ó yá, gbéra, kó lọ waste owó, kó ló ra mọ́tò fún Fọlá. Ẹ wá ń bínú, ẹ wá nígbà yẹn ni kò yẹ ká sọ̀rọ̀. Gbogbo ìgbà tó ti ń ba ọmọdé yìí jẹ́ làwa ti ń pariwo. Gbogbo ìgbà tó ti ń waste owó lórí ọmọ yìí làwa ti mọ̀ pé ọmọ yìí, bí ọlọmọ yìí lè jẹ́ ọmọ alálùbáríkà kankan mọ́. Eléyìí á dẹ̀ máa kọ́ ẹni tó lóhùn Dọ̀kásì náà, á máa kọ́ lọ́gbọ́n díẹ̀díẹ̀ pé ẹ tó bá rí ohun tó ń lọ lójú títì jẹ́jẹ́ tẹ́ni ẹlẹ́ni ń gbé lọ, má jagbà kó sọ́ di ti tiẹ̀. Èmi wàá mọ update tó ń ṣe o, torí irú update yẹn gan yẹ kí wọ́n gan ṣe fúnra ẹ pé ṣé kì í ṣe pé nǹkan ti ń ṣe ẹ́.
Àfẹ́ bá Lizzy jà, àfẹ́ bá Lizzy jà, ẹ jẹ́ ká pẹ́pẹ́ Lizzy, ẹ jẹ́ ká sọ wípé báyìí fún Lizzy, ẹ Lizzy ò ṣe báyìí, Lizzy ṣe báyìí, ẹ jẹ́ ká lu ilé ká fi bá a jà. Òun ló sọ ẹ́ di ẹni ìtìjú di èní. Òun ló sọ ẹ́ di ẹni ìtìjú di èní, ìwọ Dorcas. Òun ló sọ ẹ́ di èèyàn rádaràda. Bí bá ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, òun ni ò jẹ́ kó o níyì lọ́wọ́ ọmọdé, o ò níyì lọ́wọ́ àgbàlagbà, o ò níyì mọ́ lọ́wọ́ ọkùnrin. Àwọn obìnrin gan kọ̀ ẹ́ nítorí kíni? Afẹ́ pẹ́pẹ́ lágbájá kan, lágbájá kan, ẹ jẹ́ ká ṣú ẹ̀. Ẹ̀yin tẹ́ lówó bíbá yóò bẹ̀rẹ̀ sí ní dáwó ńgbẹ́ wá da tán sìn ṣe ara yín ò ti wọ̀ ẹbí kọ́lẹ̀ gbàbọ̀. Gbogbo owó tẹ́lẹ̀ dání odó nation fún Fọlá, ǹjẹ́ ṣó tán yín báyìí? Ẹ bá ń gbọ́ Aisha Suleiman ẹ̀ wẹ́kọ̀mà, tẹ bá ń gbọ́ ń tọ́ ọ, ó tán àbí ò tán, aláṣejù, ṣó tán àbí ò tán, aláṣejù. Let's do this to Pepper Lizzy. Àkáǹtì rèé, this is Naija account. Let's do that to Pepper Lizzy. Ń tọ́ ọ, sára yín ti wá wálẹ̀. Fọlá òṣìṣẹ́, Fọlá òṣègbá, Fọlá òṣàgbọ̀n, Fọlá òṣòkòkò wa bá aṣáṣùn. Ẹ ọmọ yẹn tẹ́lẹ̀ ńgbà tán ní kọ́kọ́ wó kọ́kọ́ lọ kọ́lé fún. Ẹ ò mọ̀ yẹn tẹ́lẹ̀ pé Fọlá òṣìṣẹ́ ńgbà tán ní tán náà fẹ́ kọ́lé fún. Èèyàn ṣe birthday ọmọ lẹ́ni tẹ́ ń dáwó fún, ó ń wéṣì millions of naira. Ibẹ̀ ni ẹ̀yin ò dẹ̀ fura pé ẹni tẹ́ ń dáwó fún yìí, ẹ máa gbéra ń ṣépè gbẹ̀yìn ni. Ẹ ò dẹ̀ fura pé ẹni tẹ́ ń dáwó fún yìí, ọmọ tẹ́ ń kówó lé lọ́wọ́ yìí, ẹ báyìí ká tó Pepper Lizzy, ẹ máa ṣẹ́ ìpè fúnra yín gbẹ̀yìn ni. Ẹ ò rí bẹ́ẹ̀, ẹ̀yin náà ń da inú yín dùn. Ah, thank you Dorcas, kíní kan kíní kan. Ọmọ náà dẹ̀ wá wò pé ah, ẹ ti gbowó lórí, ẹ ti fowó orí mi gbowó tó, ẹ jẹ́ ń jáde fúnra mi kí n gba nǹkan mi. Ẹ wá ń bínú, ẹni kò ṣe dáadáa. Tó bá máa tún ṣe dáadáa ńkọ́? Tó bá tún fẹ́ ṣe dáadáa ńkọ́? Ńgbò náà ti rí pé àwọn mugun wà ń bí kò wá ní jáde. Ńgbà tó dẹ̀ ń gbọ́ lẹ́nu irú àwa báyà àtàwọn tó kù tó ń sọ pé ọpẹ́lọpẹ́ Fọlá ní tíìmù odó fi dúró, ṣé òun náà ni máa pera ẹ̀ ní celebrity? Lẹ́sẹ̀ ní pọ́n jáde sí olóhùn celebrity, celebrity tí ògùn kẹ̀kẹ́, celebrity tó jẹ́ pé ojoojúmọ́ náà ń dáwó fún, celebrity tó jẹ́ pé wọ́n ọmọ ẹ̀gọ́ wọ́n ń tọ́mọ ẹ̀ ní school ni. Ìyẹn náà jáde olóhùn celebrity. Kò ṣe ní pera ẹ̀ ní celebrity, kò ṣe ní pe ara ẹ̀ ní celebrity. A máa wá bú Fọlá, ṣé a máa ní kí Fọlá gbẹ́nu sàn? Nígbò tí rí pé ní team wọn á tẹ̀lé pé team wọn nìkan lórí Facebook yìí, ó dàbí pé àwọn eléyìí wọ́n dẹ́ǹsì díẹ̀ o, jẹ́ kí èmi náà jáde kí n pera mi celebrity jàre, bóyá wọ́n tún dáwó fún mi. Tó bá jẹ́ pé ìgbà tí wọ́n ti ń gbé wá lemọ́lemọ́ lẹ ti jáde wípé owó orí burúkú wo lẹ̀ ń dá fọ́mọ yìí, ó ṣeé ṣe kára tòun náà ti wọ̀rọ̀ kó ti rọ̀. Olówó márúwá ẹgbẹ́ ló ń fẹsẹ̀ rìn látòṣòdì dé Kétu tán òrówó márúwá gan san olóògùn ọ̀kadà fly private jet ló bá ní kó gbé wá fún ẹ. Ìwọ ọmọ kan rádaràda ẹ̀ tá a máa wá blame ẹ. Nígbò tí gbé sẹ̀rífà wá nígbà yẹn náà lọ́mọ tí mo pẹ́ ọmọ burúkú kan ní ìwọ yìí, mi rò pé wá nídìílé eré. Àdẹ̀lẹ̀ blame ẹ lóòótọ́. Àwọn tó ti pè é ní celebrity orí burúkú, àwọn tó ti pè é ní celebrity orí burúkú ló jẹ́ kó o máa yọ ayọ̀ tó ń yọ̀ di èní elénìí. Ńgbẹ́ balẹ̀ ń fúnyàn lówó tó dàárọ̀ Monday tó jáde tó ní ẹ wò mí nínú hòtẹ́ẹ̀lì o, èmi rèé nínú hòtẹ́ẹ̀lì o, mo ṣẹ̀ṣẹ̀ jí ní o. Àárọ̀ Monday yẹn lẹ́lòmíì máa ma sáré kiri.
Thank you so much. Words cannot Cannot express the way I feel right now, for real.
Àárọ̀ Monday tí ẹlòmíì ti ń sáré kiri, kí ni mo máa jẹ, kí ni mo máa mu, báwo ni mo ṣe fẹ́ ṣe, ọmọ ńkọ́, báwo ni kí kọ́kọ́ ṣe, báwo ni kíyàwó ṣe láàárọ̀ Monday tó ń bẹ́ kiri. Ìyẹn wá jáde láàárọ̀ Monday, ó ní ẹ wo mí o, èmi ń jayé tèmi bí o, ẹ̀yin ẹ kú iṣẹ́ o, ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin aráàlú òyìnbó ẹ kú òtútù o. Lẹ́yìn yẹn lẹ́tún ní pé ilé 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 ń bọ̀. Ẹ wá ní pé kí Fọlá má ṣakọ, ẹ wá ní pé kí Fọlá gbẹnu sọ̀hún, ẹ wá ní pé báwo ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ wá ní kò mú oore. Oore wo náà tẹ̀lé ṣe fún? Ẹ jẹ́ ká kàkà tún ṣà, a máa bá gbogbo yín wí ni, àti Fọlá o, àti ìwọ tó ló ìwọ, àti ìwọ Dọ̀kásì o, àti gbogbo ẹ̀ tẹ́ ń sọ kínní náà, gbogbo yín náà la máa fọgbọ́n sọ̀rọ̀ fún díẹ̀díẹ̀, because ẹ bá lẹ́ ṣoore fún Fọlá, ẹ fi oore ọ̀hún wọ̀n wá. Ah, kò mórè, kò mórè, kò mórè, kò mórè. Oore wo gangan lẹ wá ṣe fún Fọlá? Nítorí mi ò rí oore kankan tí mo lè tọ́ka sí pé ah, Fọlá kú iṣẹ́ o. Oore tèmi tẹ̀rí pé máa ṣe oní ti mọ́tò táwa ti ṣàbá nìyẹn. Ẹ̀ka lẹ́sà o, bàbá ni bàbá Gaddafi. Oore tèmi rò pé ẹ máa ṣe fún Fọlá náà ní ti mọ́tò tá a ti ṣàdúrà ṣàdúrà pé à ẹ̀mí à lò ó. Nígbà tó náà gbé mọ́tò síta fún Fọlá, ah, ṣe rí àwọn boy, àwọn people yìí wọ́n ti gbá nítorí ẹ̀. Ṣe rí mo ìwọ̀nba ni mo máa blame Fọlá yẹn mọ́, ìwọ̀nba ni máa blame ẹ̀ mọ́. Àwọn tó pera wọn ní Odo Nation náà ti gbégun gun ẹṣin áyán tó náà ti gbàgbé pé òun ti jẹ́ nǹkan pàtàkì nígbà tí wọ́n ra mọ́tò tán. Ṣé bí wọ́n tún jáde tán ní pé Lizzy Anjorin fẹ́ gba mọ́tò lọ́wọ́ ẹ̀, ẹ gbà wá o, mọ́tò tara fún Fọlá o, Lizzy ti ní kán lọ gbà lọ́wọ́ ẹ̀ o, ibi ìbàyìí náà la wà. Ẹ wọ́n tí wọ́n tètè sọ fún wa pé mọ́tò yẹn kò jẹ́ bẹ́ẹ̀ o, ibi ìlà wà tán ní Lizzy ti fẹ́ gba mọ́tò lọ́wọ́ ẹ̀, ibi ìlà wà tán ní pé Lizzy ti lọ ní káwọn kan lọ ayákìlá kan lọ bá lé ẹ, àwọn fẹ́ change ilé fún ẹ, dáwó, ẹ wá dáwó títí títí títí. Èmi dẹ̀ mọ̀ pé owó tẹ̀ ń dá 90% lápò ara yín, inú 90% yẹn ẹ mú 50% ẹ fi tọ́jú oko yín, ìyẹn tó ń jálùjó, ẹ mú 40% ẹ ná sí fúnra yín, ẹ wá mú 1% kan lórí ẹ̀, ẹ lẹ́yìn ṣe give away. So ló ṣe jẹ́ pé tí n bá tẹ̀ fẹ́ sọ̀rọ̀ fún Fọlá náà o, má kàn wé pé ó ti yẹ kó nǹkan ti mọ sáìn láti jọ yìí, àmọ́ mi pé orí ètò òun náà ò pé, orí Fọlá ò fi bẹ́ẹ̀ pé dáadáa. Ẹ wá gbọ́n tálùjọ sọ, ó ní pé Fọlá slow, ó dance. Àlùjọ wàá ṣe ní sọ bẹ́ẹ̀, ṣèbí lẹ́yìn títí ẹ̀ làlùjọ dé, àlùjọ ti kọ́lé tán, ó ti parí ilé, àlùjọ ti gba mọ́tò, àlùjọ ti gba owó rẹpẹtẹ. Ẹ wá lọ ní ká wá wo Fọlá, èyí mọ́tò òfo, ìyí ilé àtẹ̀ tí mọ̀ bóyá wọ́n ti wá gbé fún finally, ìyí owó kò sí kọ́bọ̀. So tálùjọ bá wá jáde tó bá ní pé gbogbo alámọ̀ ẹ pé Fọlá slow, àlùjọ òpùrọ̀, ó rí bẹ́ẹ̀ ni. Kí ni mo sọ? Àlùjọ ò pa irọ́, ó rí bẹ́ẹ̀ ni. Tó bá wá ń sọ wípé orí ẹ̀dẹ́, orí egbá, orí èkòkò bàbá ṣàsùn, ṣé Fọlá purọ́ ni? Oore tí ò ní kọ mánú, oore tí ò ní lọ bá mi gbin búlágbájá, ṣé Fọlá purọ́ ni? Fọlá ò purọ́, òun ni ò mọ ohun tó yẹ kóun ti ṣe. Ká nípa ọmọ tó gbọ́n dáadáa ni kí ìbá ń ṣe pé ó slow bí àlùjọ ṣe sọ ni. Njọ́ tó ti ṣe show tí Ìyábọ̀ Òjó ti ní pin àkáǹtì ẹ, àtìgbà kò jẹ́ kó gbà kán máa gbowó fóun mọ́, kó máa gba nǹkan ẹ̀ fúnra ẹ̀ ni. Àtìgbà yẹn ló yẹ kó nǹkan ti mọ̀ ẹ́ pé òun ò tún ní kẹ́nìkan bá òun gbowó mọ́, ó yẹ kó máa gbowó yẹn fúnra ẹ̀ ni. Àmọ́ ńgbà tó jẹ́ pé ohun tó tó nǹkan náà máa fi tù ú lójú, òun bá Lizzy jà, òun bá Lizzy jà ló wà lórí Fọlá. Kò dẹ̀ Ojú ẹ̀ ò là débi pé gbogbo millions millions tó náà ń pa lórí tòun, òun ò rí kọ́bọ̀ ń bẹ̀. No, I'm busy. Okay.
Daddy,
I'm not busy. Yeah, take your phone. Go inside.
Daddy.
Close the door. Fọlá ò rí pé gbogbo owó tí wọ́n ń pa lórí tòun, bàbá nìyẹn, òun ò rí kọ́bọ̀ gbà. Kàkà kí Fọlá pariwo síta, wọ́n wá ń fọwọ́ ra lórí mọ́lẹ̀. Má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, mọ́tò lọ, ó dọ̀wọ́ àlùjó. Má sọ̀rọ̀, ilé lọ, ó dọ̀wọ́ àlùjó. Má sọ̀rọ̀, ẹ̀pọ̀n gan tún bọ̀, àfàìmọ̀ kálùjó gan má tún wá fún ní fóònù kan lẹ́pọ̀n ń pé bọ̀ tó lè jẹ́ léyìí tó kò jẹ́ sára. Má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má worry, gba ₦2, gba ₦20, gba 50 kọ́bọ̀. Ṣé lébi ń pa ọmọ ni? Jà fún wọn lówó. Kọ́gùn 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 dẹ̀rẹ́kẹ̀ adébì kan á kángun síbì kan. Ó fẹ́ dàbí pé nísìnyí kángun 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 tí gbogbo wọn ń dúró dè, ó dàbí pé ó ti ń bọ́ síbì kan. Ibi tó fẹ́ bọ́ sí làwa ò tí ní ò tí ì yé àwa dáadáa la ṣe wúwo pé ìwọ ọmọ ìlàhùn tán la ṣe ń sọ pé Fọlá kúkú la ohùn tán, fọ́júfọ́jú là ń fọ́jú ẹ̀ là ń ṣe kínní, ojú àfọ̀fọ̀tọ́ ìjà ló ń dálẹ̀. Kúkú fọ́ gbogbo kínní lójú tán, jẹ́ ká mọ ibi tó wà, ibi tó wá dẹ́ǹsì dé. Fọlá, ó yẹ kó ti gbé wọn tipẹ́tipẹ́. Ibi tí Fọlá wá dẹ́ǹsì dé, ó wá ṣe ṣó wọn ní kó lọ delete ẹ̀, ó sáré delete ẹ̀. Ibẹ̀ mo ti wò pé dàbí pé ọmọ àlè kan ni wọ́n náà. Ibẹ̀ ni mo ti ń wo Fọlá yẹn pé ọmọ àlè kan ni Fọlá yìí máa jẹ́, torí tó bá jẹ́ pé ọmọ ọkọ ló jẹ́ ni Fọlá, wọn ò ní sọ fún ẹ pé kó lọ delete show kí wọn náà sáré delete ẹ̀. Tó bá jẹ́ pé ọmọ tó jẹ́ ọmọ tó lálùbáríkà lára ni, wọn ò ní sọ fún ẹ pé lọ delete show yìí o, kí wọn náà bọ́ síta kó sáré delete ẹ̀. Àwọn ń gbò jẹ́ pé ẹ̀rù ń bà wọ́n náà, èpè pè ní tán fún ẹ, ó ti jọ ẹ́ lójú. Tọ́rọ́kọ́bọ̀ tó ń gbà lọ́wọ́ wọn, ó ti jọ ẹ́ lójú. Ó wá mọ bó ṣe lè kúrò ńbẹ̀ mọ́. Ó wá ń wòye pé à ẹjọ́ ẹ má jẹ́ kówó yìí lọ, owó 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 yẹn ló ń dùn ẹ́. Ó wá rí pé wọ́n wá ń fi orí ẹ gbọ́ owó, wọ́n ń fi kádàrá ẹ, wọ́n fi ń gba owó. Gbogbo ìgbésí ayé ẹ pátápátá wọ́n wá fi ń gba owó. Ìwọ náà dẹ̀ fetí gbọ́ o, àti gba mílíọ̀nù bí o, àti gba bílíọ̀nù bí o, lágbájá kan ti fún wa ní mílíọ̀nù o, tẹ̀mẹ̀dù kan ti fún wa ní mílíọ̀nù o. Wọ́n wá ń kó kọ́bọ̀kọ́bọ̀ èpèpè ni wọ́n wá ń kó lé ẹ lọ́wọ́ bí torí òpè dé Fọlá Tinubu. Wọ́n wá mú ṣéǹjì díẹ̀díẹ̀, wọ́n wá ń gbé sí ẹ lẹ́nu pé má sọ̀rọ̀ o, ẹ lọ bá wa wò, ṣé kìí ṣe pé ó ti ń sọ̀rọ̀? Ẹ boss lady, Fọlá ti ń bínú ó ti ok ok ok, ẹ má worry, send account ẹ, gba 20,000. Ìwọ náà àtúgbẹ́nu dákẹ́. Wọ́n wá lù ẹ́, wọ́n lù ẹ́ dáadáa, wọ́n lù ẹ́ bí ìgbà tó ń lomi òjò, wọ́n flush ẹ́ dànù. Ó ṣẹ̀ṣẹ̀ mọ́ pé onídìí mọ́tò, èní ló mọ̀ pé onídìí mọ́tò. Àbánà tó ṣe ṣó ló ti rò pé onídìí mọ́tò. Àmọ́ ibi tó yẹ kó o ti ṣì jà, ibi tó yẹ kó o ti fara ya, ibi tó yẹ kí gbogbo àwọn èèyàn kan ti dúró tì ẹ́ pé à owó ọmọ yìí sẹ́, ẹ jẹ́ ká bá fi ṣe nǹkan báyìí. Wọ́n mú owó ọ̀hún lójú ẹ̀ láì tí kú o, láì tí run. Wọ́n dẹ̀ ń kó lé àlùjọ lọ́wọ́ pé àlùjọ máa gbà, àlùjọ máa gbà. Of course, 300 million ní bí mi náà ṣe gbọ́, bí mi náà ṣe gbọ́. Ẹni tó sọ fún mi, ẹni tó close mọ́ wọn gan-an ní, tó close mọ́, ó close mọ́ wọn gan-an, kì í ṣe pé kíní olówó tán gbà fún Fọlá tó 300 million. Wọ́n wá mú owó wọn wá nọ̀nàkúnà lójú ẹ. Christmas kìíní kan ìwọ̀ owó Fọlá, owó Fọlá ní kẹjá ná. Ẹ get together Christmas kan, ẹja lọ fowó Fọlá wà nílẹ̀, ẹja ká ná.
Wọ́n wá ná gbogbo owó tán lójú ẹ̀mí títí ẹ ò wá lè sọ só. Fọlá Tinubu, wọ́n wá ná gbogbo owó tán lójú ẹ̀mí ẹ ò wá lè sọ nǹkan kan. Ibẹ̀ lèmi ti mọ̀ ẹ́ pé àti ṣe oríire ẹ, àti ṣe oríire Fọlá, ó dọwọ́ Ọlọ́run. A ò ṣépè fún ẹ o, àmọ́ tá a bá rò tọ́lẹ̀, a máa bára wa sọ tọ̀rọ̀ pé àti ṣe orí ìwọ ọmọ Fọlá yìí, Ọlọ́run gan, Ọlọ́run gan ó gbọ́dọ̀ ó máa múra ni, ó máa jà fitafita, ó máa fi gbogbo agbára jà, ó máa fi gbogbo ẹ̀mí jà láti lè ṣe oríire títí ẹ Fọlá. Ńgbà tó wá ń pera ẹni celebrity jọ, èmi ò bá bẹ́ẹ̀ pé kó yọ celebrity méjì fún wa tó jẹ́ pé wọ́n ń dáwó fún lówó lórí Facebook yìí, àfàwọn tó bá sick inú wọn o. Yes, tó dé dábàá mọ̀ pé yes, àwọn eléyìí sick. Ẹ̀kan tó bá dẹ̀ ti wá gbowó, wọ́n máa padà síbi tán ti wá. Àfi tó bá jẹ́ pé bóyá sickness yẹn kò lọ, ó tún padà wá, ó ń padà wá, èèyàn dẹ̀ máa rí pé nǹkan báyìí náà ṣe ń ṣe é. Ẹ fẹ́ gba ṣọ́ọ̀bù, celebrity fẹ́ gba ṣọ́ọ̀bù, àkọ́kọ́ dáwó lọ náà. Celebrity fẹ́ gba, ó fẹ́ gbalé, àtúndáwó lọ. Ṣé ìwọ náà ti di Kóra Òbídì ni? Fọlá Tinubu, ṣé ìwọ náà ti di Kóra ni? Bó bá yá ìgbẹ́ ìgbẹ́ dé o, ẹ wá dá o, fẹ́ ra fóònù, mo fẹ́, mo nídìí fóònù. Tó jẹ́ pé ẹ wá mọ̀jú kẹ́ ẹ máa tọrọ jẹ, kẹ́ ẹ máa tọrọ mu, kẹ́ ẹ máa bẹ̀bẹ̀ nígbà tí wọ́n bá ń bẹ̀bẹ̀ fẹ́ pọ̀n. Fọlá, ojú ẹ ti wá là? Torí ńgbà tó ń sọ fún ẹ lọ́jọ́ kìíní àná ẹ pé ah, múra sọ́rọ̀ ara ẹ̀, múra sọ́rọ̀ ara ẹ̀, ìwọ ọmọ yìí, ó rò pé wọ́n fi ẹ́ ṣeré ni, ó rò pé wọ́n fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni, ó rò pé wọ́n nífẹ̀ẹ́ ni. Àmọ́ sìn ìwọ náà ti wá rí pé ah, àsìkò tó láti jáde, àsìkò tó láti sọ̀rọ̀, àsìkò tó láti pariwo. Ẹ jẹ́ kí n pariwo, ẹ má jẹ́ kí n dákẹ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n pariwo síta. Àsìkò ti wá tó tó fẹ́ pariwo. Ibi tó ti wá bẹ̀rẹ̀ ni ò wá dáa, ibi tó ti wá mu ò wá mu níbi tó dáa. Celebrity rádaràda tó wá ń pèrè ẹyẹn gan pàápàá tẹ̀ wá nù wá nú pé wọ́n yí celebrity, àbí wèrè beauty ló fẹ́ pera ẹni? Fọlá, pé wọ́n yí celebrity, ṣé bí celebrity ṣe máa ń ṣe lìwọ́ ṣe é ṣe yẹn? Gbogbo owó tán dálé ẹ lọ́wọ́, o ò rí kankan fi ṣe nǹkan, o ò jà nípa ẹ wà owó mi báwo ni ń bo ló wà ló. Àwọn tó kówó fún ẹ náà á tún lè blame wọn. Gbogbo 300 million tó ń sọ pé Dọ̀kásì gbà yẹn, tán bá kó fún ẹ, à ní rí nǹkan kan náà, pàbó ló máa já sí. Ọ̀rọ̀ ẹ̀gan ò tí ì yé wa dáadáa. Fọlá, ọ̀rẹ́ ò tí ì yé nǹkan bọ́n tẹ̀ ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ títí ẹ gan kò tí ì yé àwọn gangan. Wọ́n ní kó o máa gbowó fúnra ẹ, ìnákúnà ló máa ná. Irú ilé tọ́tẹ̀ náà kọ́ fún ẹyẹn gan pàápàá gan, ò ní ra páànù kan ṣoṣo ń bẹ̀, ká tó ní pé ó máa ra sìmẹ́ǹtì báàgì kan níbi tó bá ti ń ṣe irun, irun tó ń wọ bíi 2 million níbi bá ti ń ṣe irun, ibi ẹ ti ń lọ patí, àwa la wà ń bẹ̀, àwa la wà ń bẹ̀. Báwo ló ṣe fẹ́ lákòójọ? Àwọn tó ń dáwó fẹ́ nílùú òyìnbó, ìbéèrè lọ́wọ́ wọn, mélòó ní wọn ló ti lọ sí patí lọ́dún yìí? Ìtọ́ bá máa lọ bẹ́ẹ̀ ló máa lọ ju ẹ̀kan àbẹ́ẹ̀mejì lọ tó máa lóun lọ sí patí ní gbogbo àwọn tó wà ní Amẹ́ríkà. Mi mọ ti UK, ẹ má bínú. Ìtọ́ máa sọ pé òun ti lọ sí patí lọ́dún yìí, bóyá ló máa lọ ju ẹ̀ẹ̀mejì lọ. Ìtọ́ bá pọ̀ jù ló máa lọ lẹ́ẹ̀mẹ́ta lọ́dún yìí. From morning to night, wọ́n ti gbé igbá iṣẹ́ yá, eré purupurupuru. Ìwọ́kẹ̀dẹ̀rẹ́ tó ní wọ́n ń dáwó fún, wọ́n ń dáwó fún ojoojúmọ́, ọ̀sẹ̀ ọ̀sẹ̀. Bẹ́ẹ̀ bá lọ sí Wàsíù, ẹ lọ sí Pàṣúmà. Bẹ́ẹ̀ lọ sí Pàṣúmà, ẹ lọ ságbo àwọn takasúfè. Wá ní wọ celebrity o kọ́ wá máa dáwó fún ẹ. Ṣé bí gbogbo celebrity wọ́n ṣe ń pariwo ni ẹ pa àwọn nídìí owó?
Ṣé bí gbogbo àwọn celebrity ṣe ń pariwo ni ẹ pa wọ́n nídìí owó? Ìbàjẹ́ pé gbogbo celebrity ṣe ń pariwo ni wọ́n ṣe ń pariwo yẹn ni. Olúkálùkù náà lọ gbégbá celebrity ká bẹ̀rẹ̀ sí ń tọrọ ni. Ẹ̀bùn kó lọ fàáfà, ẹ dáwó fún wa o, a fẹ́ jẹun o, ẹ dáwó fún wa o, ìgbẹ́ wa lélẹ̀ ni o, ẹ dáwó fún wa o, ọmọ lọ sí school o, ẹ dáwó fún wa o, a fẹ́ mumi o, ẹ dáwó fún wa o, a fẹ́ lọ ra gàrí o. Kán wá máa dáwó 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 dáwó, gbogbo owó ọ̀hún náà gan, gbogbo ìtàn tẹ̀ kó fún ẹ gan. Ojú àtẹ̀mọ́ pé Dorcas jẹ kò jẹ, a sì mọ̀ pé sì fún ẹ ní 1.2 million kan. Dèní ilé ní bóyá ló lè sọ àkáǹtì ibi tó tìyẹn wà, bóyá ló lè ṣe àkáǹtì ibi tí 1.2 yẹn wà. Tó ń gbà míì náà, èèyàn kàn máa blame yẹn náà pé báwo ló ṣe ṣòwò ẹ mọ́kùmọ́kù. But ńgbà míì náà, tó bá tún wò náà pé tó bá tẹ̀ kó wọ̀hún gan fún ẹ, kí ló fẹ́ fi ṣe? Láti Làwà tó sọ̀rọ̀ lọ́jọ́ kìíní àná tó ní pé o kì í ṣẹni tó lè fún ní 20,000 tó máa sọ di 1 million. Ìsìn ló ṣẹ̀ṣẹ̀ wá ń yí olúkálukú ńgbà yẹn nítorí pé à ń kanra mọ́ Lizzy kankan, kò jẹ́ ká fọkàn balẹ̀ gbọ́ ṣó yẹn dáadáa, àti pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àti mọ̀rọ̀ èèyàn tí wọ́n gangan jẹ́. Ìsìn ló ṣẹ̀ṣẹ̀ wá ń yí olúkálukú pé ah, n tán sọ fún ọmọ n tán sọ ń pa ẹ ìwọ Fọlá, òun gangan nìyẹn. Ṣó ti láti ṣe lọ́jọ́ kìíní àná tó ní pé ìnákúnà pọ̀, òótọ́ ni. Ṣé o gbọ́ first note tán play nípa ti Dorcas náà tó ní pé bí láti ṣe describe ẹ gangan ló ṣe rí? Àìmọye ẹgbẹ́ tó ń gún tó ń sáré lé mòlù ẹ̀, ìwọ ń wá mọ́tò kiri láì ṣiṣẹ́. Àìmọye ẹgbẹ́ tó ń sáré gán bọ́ọ̀sì ẹ̀, ìwọ wà lórí márúwá ò ń pariwo, ó wà lórí ọ̀kadà ò ń pariwo, onídìí mọ́tò ibi tó wá mú wọn ní mugun dé sìn. Ṣá máa tiẹ̀ blame nígbà tó kọ́lé fún ẹ tó tún kọ́lé ọlọ́dẹ síbẹ̀. Wọ́n béèrè pé níbo ló ti máa rówó sanwó ọlọ́dẹ. Wàá rí pé wọ́n ti gbé ẹ kọjá ẹṣin áyán, wọ́n ti gbé ẹ kọjá bó ṣe yẹ. Ìwọ náà ti wá rò pé o ti jẹ́ nǹkan pàtàkì kan. Àbí nígbà bá kọ́rù ilé yẹn fún ẹ lóòótọ́, tán tún yọ ṣọ́ọ̀bù kan síbẹ̀ tán ní pé ọlọ́dẹ ni. Ó ti di dandan náà wàá pera ẹni celebrity tó jẹ́ ẹ. Ó ti di dandan wàá pera ẹni celebrity tó jẹ́. Kánípọ́n ti rárá wálé kónkóló kan fún ẹ tó ju yàrá kan lọ ni. Tọ́ndẹ̀ ra bẹ́ẹ̀ gbé ṣíà kékeré kan síbẹ̀, tán gbé bẹ́ẹ̀dì kónkóló kan síbẹ̀, tọ́ndẹ̀ sọ fún mi pé báyìí báyìí o, àwọn atúwákẹ́ lọ́jọ́ mi o, ní ìrẹ́pọ̀ máa jáde, máa pera ẹni celebrity wìrì kan tó ń pera ẹ lénìí. Mi rò àlùjọ wa ṣe ní pè ní dídìrín. Tán bá léèyàn slow, ẹni tó dẹ́ǹsì ni dídìrín náà ń pè bẹ́ẹ̀. Ń tí àlùjọ pè nìyẹn. Àdàlùmọ̀ ní ó slow, òyìnbó ní slow. Tán bá lọ́mọ yìí slow, ó mì pé dídìrín nílé ní Yorùbá. Ṣá máa wá blame àlùjọ tó sọ pé ẹni tó bá rí Fọlá yẹn ẹ̀ mọ̀ ẹ̀ pé ó slow, ẹ̀ mọ̀ ẹ̀ pé ó slow. Ẹni tó bá rí sọ Fọlá yẹn ẹ̀ mọ̀ ẹ̀ pé dídìrín, ẹ̀ mọ̀ ẹ̀ pé dídìrín. And it is true. Torí tí wọ́n bá yọ̀dẹ̀ ni, tó bá yọ̀dẹ̀ ni, ó yẹ kó ti mọ bó ṣe máa yọra ẹ. Ìgbà tán ti fún ẹ ní mọ́tò àtẹ̀mọ́ pé lóòótọ́ ó ní díì tẹ́ fẹ́ ṣe, ò rí mọ́tò gbà nìyẹn. Kí nìdí tó fi rí mọ́tò gbà? Ó ṣe fáìtì fún yẹn, ó dákẹ́ síbẹ̀. Wọ́n wá sọ pé ó yá, lọ bú lágbájá, lọ bú lágbájá. Ìwọ náà wá sáré jáde, ẹ come over here, mo pé lọ́lá ẹ ìkànnì tó wá ti tọ́ ẹ ń sìn. Ńgbà tó ń sọ pé orí ọ̀dẹ eré ẹ̀ orí ẹ̀dẹ́, àwọn èèyàn farabalẹ̀ kan béèrè pé irú kí ló mí pẹ̀lú orí ẹ̀dẹ́ tó ń sọ yìí, ṣé o lè ṣàlàyé fún wa dáadáa n tó ń sọ lẹ́nu ìwọ ọmọ yìí, dẹ́ka mọ́ tó mí orí ẹ̀dẹ́ tí Fọlá ń sọ. Èmi á analyse ẹ̀ díẹ̀ kan nípa pé a máa play Show ọlọ́kùnrùn tó lóun ṣe, lórí bá ṣe máa play show ọlọ́kùnrùn tí Fọlá ṣe, ẹ lè máa gbọ́ show yẹn ní lábẹ́lẹ̀ díẹ̀díẹ̀. Máa play ẹ̀, àdẹ́ sọ̀rọ̀, má flag mi o, torí gbogbo yín sì náà lẹ ti fẹ́ gbọ́gbọ́ flagging bó kẹ̀dẹ̀ flag mi kẹ̀ máa bà péjì wọ̀ náà jẹ́ ni. Ah, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí Fọlá sọ, ètí gbogbo yín pè ní ẹnu wọn, ẹnu ìṣó. Wọ́n bà ẹ́ jẹ́ pátápátá, ìwọ náà wá bara ẹ̀ jẹ́. Ọmọ mi tó ti rí pé àwọn aláàánú ti ready láti help òun, ó máa mọ̀ wọ́n bá ara ẹ̀. Gbogbo àwọn tó ń dá owó fún ẹ títí lọ́kàn ẹ̀mí ní GC àbí GCG GC tẹ́ ń pè ní, kò lè múra tó ẹ. Kì í ṣe pé bóyá fi ń fọ́nbù, kò lè múra tó ẹ. Gbogbo àwọn tó ń láwọn fún ẹ lówó, wọn bí kankan rénú wọn tó máa dúró tó máa ní pé, "Ah, mò ń wọ nǹkan tọmọ yìí ń wọ̀." Ṣá máa blame ẹ àti blame ẹ, ó máa lágbára díẹ̀. Orí wọn ló kùn tí wọ́n dẹ̀ ń bá wọn fa díẹ̀díẹ̀. Tó bá jẹ́ pé kì í ṣe pé orí wọn ò kún ni látọdún mélòó, almost 4 years, a máa pepper Lizzy o, ah, a máa pepper Lizzy o, Lizzy gbọ́dọ̀ gbà ní, ó gbọ́dọ̀ ṣe gbá. Àwọn náà bá ń dáwó lọ, gbogbo náà ti rọ́ta. Làwọn náà bá ń waste owó tó yẹ kán fi jẹun, kán send sáwọn èèyàn gidi ní Nàìjíríà. Ah, Lizzy a gbọ́dọ̀ mú wálẹ̀, Lizzy a máa pepper Lizzy. Gbogbo owó tán ṣe, gbogbo wàhálà lórí orí ẹ̀ yìí tán ṣe yìí, kò ju pé nítorí Lizzy lọ. Àti support Lizzy, but reality là ń sọ. Kò ju pé wọ́n fẹ́ pepper Lizzy kan lè mọ̀ pé Lizzy o, ọmọ lágbájá kan, àwọn dẹ̀ máa ṣe é. Ká ní wọ́n ṣe pẹ̀lú inú kan ni, bóyá gbogbo rádaràda yóò ní síbẹ̀. Àmọ́ wọ́n ṣe pẹ̀lú inú kan, wọ́n ṣe pé ká lè fi bú lágbájá kan ni, wọ́n ṣe pé ká lè fi da àárín lágbájá kan rú, wọ́n ṣe pé ìgbéyàwó Lizzy ó gbọ́dọ̀ bàjẹ́. Ló ṣe dàbí pé gbogbo bọ́ ṣe náwó fún ẹ lórí ẹ, ààrẹ orí àpẹẹrẹ oríire kankan ń bẹ, a ò rí sign ipò ṣe oríire kankan ń bẹ. Nǹkan tá a kàn rí ni pé wọ́n ń dáwó fún Fọlá, wọ́n ń dáwó fún Fọlá, wọ́n ń dáwó fún Fọlá. Àwa lè béèrè pé oríire kan ṣoṣo báyìí nínú gbogbo owó tẹ dá fún Fọlá, òun dà? Àfi tó bá ti gbélé yẹn fún ẹ ṣá nìkan la tó lè sọ pé bóyá, torí bá a ṣe ń gbọ́, ó dàbí pọ́n náà fẹ́ gbélé fún ẹ, bóyá lóòótọ́ ti máa gbé bẹ̀ gan bá a ṣe ń gbọ́, bóyá òótọ́ bóyá rọ́, àmọ́ of course tó bá gbélé yẹn fún ẹ sìn ìbí yẹn lèmi sì lè sọ pé à, Ọlọ́run yọ ẹ́ pò tiẹ̀ rí nǹkan kan gbà nínú gbogbo owó tó ti fi orí ẹ̀ torí rẹ̀ gẹ̀jì bí odi ẹ̀yìn yẹn tó ti fi gbà. Máa sọ pé ah, tó bá wá rí mọ́tò yẹn, bá rí lè yẹn gbà ó, àjẹ́ pé wo tiẹ̀ rí nǹkan kan gbà. Gbogbo rádaràda tó ṣẹlẹ̀ yìí, ìwọ ló fà á. Tí ọmọ bá tiẹ̀ dìdìrìn náà, ṣé kò yẹ kó mọ ẹ̀tọ́ ẹ̀ ni? Ẹ bá ló tiẹ̀ dìdìrìn náà, ṣé kò yẹ kó mọ ẹ̀tọ́ ẹ̀ ni? Ara àwọn tó ń dìdìrìn jùlọ náà.
Ọlọ́run fi rọrùn sínú ayé mi.
Grand P.
Ọlọ́run ayé rọ̀ mí lọ́rùn.
Ìyẹn gan draft tó tún dẹ́ǹsì díẹ̀ pẹ̀lú ẹ̀ náà, ó make ẹ̀. Wọ́n waste gbogbo billions léwọ̀, millions léwọ̀ lórí. Ò wá rí nǹkan kankan tá a lè pè dá achievement gidi. Àwárí nǹkan gidi kan tá a lè sọ pé achievement ẹ̀ rí o, ẹ bá wa dúpẹ́ o, Fọlá Fọlá, achievement rí o. A ò rí n tá à ń rí ni bí òṣì, bí ìranù, bí orí burúkú, bí kẹ́ lọ máa jẹun ní jẹun bí igun kiri ó tán. Lẹ́yìn tó dé, Láìmọye èèyàn ti wá lẹ́yìn ẹ̀ tọ́dẹ̀ láwọn empower wọn. Empowerment irọ́ yìí náà ni gbogbo yín kúkú fi mú àwọn tó kù jẹ. Àfẹ́ empower lágbájá, àfẹ́ empower lágbájá. Àwọn empowerment mi, àwọn empowerment mi, empowerment tẹ́nìkankan béèrè lọ́wọ́ yín, ìyẹn ni gbogbo yín máa mú sẹ́nu ẹ. Àwọn empowerment o, àwọn empowerment, àwọn empowerment, àwọn lágbára o. Empowerment ṣáá ni wọ́n sọ̀wọ́ náà sínú empowerment. Ẹ ṣe rí pé èmi sọ pé àwọn empowerment yẹn, èmi ò rí pé màá bá wọn nìkan kan ṣe. Kì í ṣe pé mi ò try ẹ̀ rí, mo try ẹ̀ rí pẹ̀lú ẹnìkan náà lórí mi sọ online rí, bí a first time tí màá sọ̀rọ̀ ló bá ní à ẹ owó yẹn, o máa lọ ra kinní kan, o máa ní o máa bẹ̀rẹ̀ lọ́la, ẹ jọ̀ọ́ ẹ assist. Ẹ tí n bá ti ṣe kinní kan, ẹ̀yin náà máa rí kinní kan kinní kan. Tí n bá ti ra kinní yẹn dé, màá tà báyìí, màá tún sáré lọ gbé mi. Ah, ok, gbà. Ló bá lọ o. After one month, bá a tún ṣe pàdé nìyẹn. Ah, kò tẹ̀ tí jẹ́ kí n sọ̀rọ̀ lódún yà, owó tẹ̀tẹ̀ fún mi yẹn, mi ì lè ṣe business yẹn mọ́. Owó ilé mi due, òun ni mo fi san owó ilé. Ẹgbọ́n nǹkan tí mo sọ, owó ilé òun due, òun ló fi san owó ilé. Níwọ̀ tó ló máa ṣe business lẹ́sẹ̀ rí pé lèmi ní láyé n tó ń jẹ́ empowerment ló lọ́dọ̀ tèmi o, ẹ gbàgbé ẹ̀. Irú owó tí mo kó fún yẹn sì ti bá fáwọn èèyàn ní 10,000 àbí 20,000 ni, wọ́n á ṣàlà, wọ́n á dúpẹ́. Mo ti rí pé tẹ́lòmíì bá wá bí tó bá ní òun ní business kan, ẹ̀ help òun, bí wọ́n fẹ́ gbà wá ni. Ibi tẹ́mi zero mind mi sí nìyẹn o. Èmi lè mo lè wá lè ṣe mistake o, bẹ́ẹ̀ wọ́n fẹ́ gbà wá ni. Ẹ wá sọ fún mi, ẹnìkan ṣo tó ti empower nu gbogbo empowerment yìí, tẹ́ empowerment ẹ̀ dúró. Àlùjọ ní FM gan pàápàá gan, FM ò rí bí kan dúró sí. Ọlá epo owó tó wó yẹn, ẹ last king kẹmàrà, ọlá epo owó tó wó ìyẹn dẹ̀ ń na awọ ẹni tí bí náà dẹ̀ rékẹ́, ó dẹ̀ wí pé à ẹlẹ́pọ̀n mi, ó yá máa jẹun ṣó, bí ọ̀rọ̀ true thought, máa jẹun lọ. Lọ́yà fi ń tóbi ju àfẹ́lọ́ àbí ẹmọ́ lọ. Ẹmọ́ lẹ̀gbọ́n, àfẹ́làbúrò, máa jẹun nìṣó bí true thought. Ẹlẹ́pọ̀n mi, máa ṣiṣẹ́ lọ nìṣó, gbàgbé ń pọ́n owó. Achievement kankan kò sí lọ́dọ̀ àlùjọ ní tíṣẹ́ ni mò ń sọ o. Yàtọ̀ sí pọ́n kọ́lé fún lọ́wọ́ ara wọn, wọ́n dẹ̀ ní wọ́n ra mọ́tò fún, ó tán. Ibi náà ṣe dá gbogbo owó fún sísítà wa Tóyìn Pèpèrèmpè àlè, èmi ò rí n tó fi ṣe ànípurọ́. Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ní ká má sọ̀hún. Ẹsàbọ̀dù lóhun empower ẹ̀, empowerment igbó. Dọ̀kásì náà tún fi ojú kòkòrò jagbà yìí, ó tún fi jagbà ẹ Tóyìn kinní kan ìsọ̀rọ̀ ìsọ̀ndà house, wọ́n ti fọ́níṣì ṣọ́ọ̀bù ẹ̀. Ẹ lọ wo kinní kan, ó gbé picture jáde ìfọ́ igbó. Empowerment kọ́, super empowerment ni igbó ní gbogbo empowerment wọn lọ. Èmi ti rí bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ wo rádaràda Fọlá Tinubu yìí náà sìn. Empowerment wo ni wọ́n ṣe fún tán? A fẹ́ gba ṣọ́ọ̀bù o, ẹ dáwó, ẹ dáwó, ẹ dáwó, ẹ dáwó, empowerment, empowerment. Wọ́n lọ sílé ológogoro, kàkà ẹni tó yẹ kó tì síta kó máa fún wọn ní ṣọ́ọ̀tì ìgò kọ̀ọ̀kan, kó máa tà fáwọn ọmọ ní pàrágà, ní àwọn tó mu pàrágà ní lẹ́gbẹ̀ẹ́ ní gáràjì. Wọ́n bá lọ́wọ́ àwọn ń ṣí ṣọ́ọ̀bù, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àṣẹ ṣọ́ọ̀bù ẹni ẹlẹ́ni ni. Àìmọye bẹ́ẹ̀ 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 tó ti gbé fún Fọlá Tinubu, empowerment yìí náà ni. Dóò púpọ̀ náà ti mọ̀ pé ọmọ Dọ̀kásì yẹn, ẹ má jà tọ́ra wa jẹ. Tí Dọ̀kásì bá sọ̀rọ̀ ẹyọ kan ṣoṣo, ẹ lè bó tọ́ ń bẹ̀. Bóyá tó bá sọ mẹ́ta, ẹ bá rọ́ bíi méjì àní àf, bóyá àforí ẹ̀ lè jẹ́ wá jẹ́ bíi òótọ́. Ìyẹn Dọ̀kásì lèmi bá sọ̀rọ̀ yẹn. Irọ́ ti pọ̀ jù, irọ́ ti pọ̀ jù. Fọláṣọ́ ráyè lóde. Ibi tí orí ò wá pé dé.
Wọ́n wá ní kó lọ delete show. Ìwọ náà sáré delete show, ó wá mú lẹ́gbàá, ó mú sẹ́nu, ó wá mú lẹ́gbàá ọ̀rọ̀ òyìn ló wá fi sẹ́nu, ó wá fẹ́ fi pa gbogbo show irọ́ tó ṣe. Ó dẹ̀ mọ́ pé bó ṣe ń parí ẹ̀ báyìí làwọn tó fẹ́ gbé ti gbé, torí wọ́n ti mọ̀ pé wọ́n wá bẹ́ẹ̀. Wọ́n bá ti bẹ̀ ìwọ náà, òdi òkúkú dẹ́ǹsì díẹ̀. Àlùjọ tó lóo slow, ṣé ó wá purọ́? Àlùjọ tó ní pé ò ní ọpọlọ, ṣé ó wá pa irọ́? Ìwà ní ọpọlọ ni wàá ṣe ṣó wàá máa delete ẹ̀. Ìbàjẹ́ Dọ̀kásì ló bá wí, ó bá wí náà nìyẹn. Òun náà ń pè ní bó ṣe eré, bó ṣe eré, bó ṣe eré, àyàkùrẹ́ òyà. Kí ló wá? Èmi ò ṣe update Dọ̀kásì, kò tí yé mi. Ṣé Dọ̀kásì ń sọ fún wa pé òun nìkan ló ń gbọ́dọ̀ máa gba owó lórí Facebook ni, àbí báwo? Tinú Fọlá fi ń bi tó ń update. Èmi ò tí ì rí tó bá nínú pé Fọlá wá bèrè owó àpò ní kán gbé mọ́tò fóun. Ẹni tẹ́ ẹ kọ́lé fún tó wá jáde tó lóun nídìí mọ́tò, ìbínú kí ló wá ń bí yín? Inú kí ló wá ń bí yín? Àbẹ́yìn kọ́ lẹ kọ́lé fún ni? Àbẹ́yìn kọ́ lẹ gba bọ́ ṣọ́ọ̀bù rẹpẹtẹ fún? So ẹ kàn fẹ́ kó gbọ́n agbélé, kó lọ́ máa gba, kó lọ́ máa ṣí ṣọ́ọ̀bù ní Lẹ́kí. Mọ́tò ńkọ́? Ọmọ tí bèrè kò tí bèrè ohun tó pọ̀ jù, àbí àbó bèrè ohun tó pọ̀ jù ná? Mọ́tò ńkọ́? Ẹgbẹ́ mọ́tò, ẹgbẹ́ lé fún yàn, ẹgbẹ́ ṣọ́ọ̀bù lẹ̀, ẹ wá ní kó má gùn mọ́tò. Ọmọdé rí pé n tó kù fóun ni ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bírú ti àlùjọ. Ọmọ ọmọ ọlọ́mọ ó dìdìrín, ó dìdìrín ni wọ́n ń pèrè wèrè ní wèrè ní. Ẹ máa kọ̀ rí pé ó fapá ewúrẹ́ jiyàn. Ó slow, ó slow, ó slow. Ọmọ ọlọ́mọ tó rò pé láti Kòròdú sí Lẹ́kì, ọkọ̀ gbọ́dọ̀ jáde lọ́dọ̀ àwọn kìnìún rádaràdà tó ń dáwó yìí náà. Sórí ti yín pé ni mo ní mo nídìí ọkọ̀. Ẹ̀yin alálùbáríkà tó rí yóò pé, ẹ̀yin wèrè alálùbáríkà tẹ wà lamẹ́ríkà tó jẹ́ pé ẹ̀yin ṣiṣẹ́ 24 hours non-stop, ẹ̀yin ni mò ń bá wí. Ó yá, ẹ̀gbówó wá, ẹ̀gbówó jáde, mo fẹ́ ra mọ́tò. Ẹ̀gbówó jáde, mo fẹ́ ra mọ́tò. Ó ti di dandan náà, á béèrè owó mọ́tò o. Ẹ mọye owó tán gbà tán fi gbalé fún ni, bí ilé ọ̀nà mẹ́ta wọ́n gbà kan. Ah, Lizzy tí mo bẹ̀rẹ̀, wọ́n máa kúrò bẹ́ẹ̀. Ó tẹ̀ ṣeéṣe gan kó má kúrò bẹ́ẹ̀ o. Àmọ́ nǹkan wá ń sọ fáwọn làwọn ń sọ fún yín o. Ah, Lizzy tí mo bẹ̀ ó tún rán àwọn ayákìlá sí oyeyè, ẹ fún wa lówó, afẹ́gbalẹ̀ mi fún Fọlá. Wọ́n tún sáré láwọn ti gbà mí. Kò tún pẹ́ náà, ee, Fọlá gbọ́dọ̀ kó lé yẹ wúrúrúrú wíwíwí, ẹ tún dáwó, ẹ tún dáwó, wọ́n tún dáwó náà. Ìgbà kan náà lọ gba ilé kan, wọ́n ní tó wá jẹ́ pé at the end of the day, wọ́n ní pé ìyá olówó ló gbalé fún, ìyẹn Rosula. Dọ̀kásì dẹ̀ ti forúkọ ọmọ ọlọ́mọ ti fi gbowó lọ rẹpẹtẹ, owó ilé, owó ilé o. Do you understand? Gbogbo owó tó wá ń gbà yẹn, àǹfààní wo gangan náà wá fi fún ọmọ yẹn lórí almost 300 million tẹ forúkọ Fọlá gbà lọ́tún lọ́sì, níwájú lẹ́yìn? Almost 300 million, ń bo ló wá wọlé sí? Sọ ọmọ náà wò pé, ah, àsìkò tó kò tó máa sọ̀rọ̀, ó yẹ kémi náà bọ́. Àwọn ìyá alálùbáríkà káṣímáwọ tẹ́gbẹ̀ amarasa, àwọn ìyá alálùbáríkà, màmá alálùbáríkà, àwọn ìyá tẹ́yìn dẹ̀ bí tó bí yín, àwọn èèyàn alálùbáríkà. Ẹ ṣẹ̀rí ṣẹ̀rí àbúrò bàbá ẹ kò yẹ ọ̀lálùbáríkà kankan. Àbí ọlọ́ọ̀bá jẹ̀ká ní fíkà lórí burúkú ní fámìlì. Ṣẹ̀rí ìyá bàbá ẹ àbí àbúrò bàbá ẹ tó ń pariwo, ṣé yẹn ò pẹ̀lú àwọn ìyá alálùbáríkà tó yẹ kó o pè ẹ́? Àbí ìyá ṣàlàmà pé ṣẹ̀rífà ṣe ká kúkú gbà pé ìyẹn ò lálùbáríkà kankan lára, because mi gbọ́ kó o pè rí. Àwọn ìyá alálùbáríkà, ìyá alálùbáríkà, ìyá alálùbáríkà, bẹ́ẹ̀ ṣe máa disgrace ara yín títí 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 ebi pé ẹ̀lú tìjú kọ́bọ̀.